Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe.
Hello everyone, I'm Jummai Yar Hausa. I'm here to explain to the world about some issues that are happening in northern Nigeria. Like, why is the world even silent? The world is not seeing what the genocide that is happening in Nigeria, especially northern Nigeria. The Fulani are killing our people every day. The Fulani are killing our people every day. They are destroying our farms. They don't allow our people to be farming. The world is not saying anything about these things that are happening. Why is the world silent? Why is the world silent? They are killing people as if they are as if they are killing ant, and the world is silent. No one is saying anything about it. The world is not saying anything about the things that are happening. We need justice. Fulani have become evil in northern Nigeria, in Nigeria in particular. Fulani have become vampires, have become beasts. Those people are wicked people. Please, people should help us. Should help us and wipe Fulani out of Nigeria. We don't need Fulani anymore. Those people are evil. Those people are evil. We are tired of this, for God's sake. The Fulani leaders are not saying anything, and whenever they touch any one Fulani, these people will come outside and talk. We are tired of seeing people dying for no reason. Our people cannot go to farm for what? What the hell did they think they are? Are they not human beings like us or what? Eh? The Fulanis are not human beings like us or what? We cannot go to farm in our own homeland. For what reason? Eh? Is it the only Fulani that has guarantee to hold gun in this country? What do they want? What do these people want? Did they want the world to stay in their hand or what? We don't even know what the Fulanis want. In particular, they are killing us every day, killing our people. They don't want allow our people to be farming. And anytime you go to farm, if you see Hausa pictures everywhere, videos, if they go to farm, they will follow them and kill them. For what? Eh? What are the Hausa people and Nigerians, like people say in Fulani's eyes? What is wrong with Fulani people? What is wrong? What do the Fulani want? I'm asking. What did the Fulani want? For God's sake. They don't want allow us to live our life freely. For what? I'm sick and tired of what I'm seeing every day in this internet. Imagine the people that are close to them. What are they facing? Eh? Fulani people are like, they are doing war. They are doing war. Nothing you will tell me. Fulani people are killing us every day. Sorry for my English, because I didn't speak English that much, but I have to say it so that the world will understand. The little English I understand, I will say it. People should understand. Fulani people are killing us every day. Wallahi, we are tired. The world should help us, please. The world should help us, please. Fulani have become beasts. Please, the world should help us. Nobody is saying anything about this. All our leaders are Fulani. They are not saying anything. Those people are hypocrite, wicked people. We are sick and tired of Fulani people. Fulani must leave Nigeria. Fulani should leave us alone. Ha! I don't know what is wrong with these people. They are not with our life. They are not God. But they are even the thing that are happening in Gaza is not happening in the thing that is happening in Nigeria. Even Gaza is better. The world has kept quiet. Like everything, just anything that happened, everywhere be silent. No one is saying anything. As if they have killed animal and go. For what reason? Dalili da mai don bura ubansu su kaɗai suke da lasisin kashe mutane ne? Eh, ku sai makami ku kare kanku. Kuna kai musu kuɗi sai azabtar da mutane suke yi, suna kashe jama'a ba laifin zaune babu na tsaye, su kaɗai ne mutane. They are the only people that are humans in this world or what? Ah, We cannot go to farm, our people. We cannot go to anywhere. Those people are just killing our people. For what? What do they want? What do they want? What kind of creator as people is this? We are tired, wallahi. Wani irin halitta ne wannan? Mun gaji wallahi, wannan bakin irin mun gaji. Zaluncin yayi yawa wallahi tallahi. Inda shekaran jiya these people kill more than 200 people at once. Eh? 300 plus. Ah, for what? For what? Na me? Wanda for what? For what? Na me? Wannan wani irin jidali ne? Kare mu suke, karar da mu suke son su yi ne. Fula Hausawan mu da ba ku tashi tsaye ba kun taimaki kanku, especially manyan mu da kuka ƙyale yan uwan mu ana kashe shi, Allah ya tsine muku albarka. Allah ya isa tsakanin mu da ku. Wallahi tallahi, duk Bahaushen da bai ɗau mataki ko ya tsaya ya bi ya tsaya akan wannan abubuwan da ake mai yan uwan ba, Allah ya tsine mai albarka. Allah ya isa tsakanin mu da ku, dan sai mun dawo kanku, saboda mu ba mu da ƙarfin da zamu. Wallahi tallahi, mutanen nan kashe mana yan uwa suke kullum, ba a cewa komai. Dalili da me? Su kaɗai suke da garantin kashe mutane ne? Su kaɗai ransu ya fi na sauran jama'a ne? Mun gaji da abin da muke gani a intanet. A'a, in ka duba a ranka inda kai ne kake kusa da wurin fa.
In southwest Nigeria, the incidence of poverty is 20%. In the northwest, it is 80%. The northeast, it's 80%. Why is it that the poorest parts of this country are the Muslim parts?
Nǹkan tí a fẹ́ kẹ́ mọ̀ òun náà lẹ gbọ́ yẹn. Ó ń sọ wípé kí ló dé tó jẹ́ wípé ibi tí ẹ̀sìn Islam bá pọ̀ sí, ibẹ̀ ni ìṣẹ́ àti òṣì máa ń pọ̀ sí. Ẹ̀sìn Islam, ó máa ń sọ gbogbo ibi tó bá ti wọ̀, tó bá jẹ́ pé ilẹ̀ ọlọ́ràá ni, ó máa sọ ibẹ̀ di ilẹ̀ aṣálẹ̀ ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àgbákò ni. Ẹ̀sìn Islam, ó máa ń sọ àwọn èèyàn di atọrọjẹ ni. Ẹ̀sìn Islam, ìfàsẹ́yìn ló máa ń mú wá sílùú. Ìdí tí mo fi ń tẹnumọ́ wípé ẹ̀yin èèyàn wa, àfi ká lé ẹ̀sìn Islam padà síbi tí ó ti wá, torí pé wọ́n gbé e wá sí àwùjọ wa láti wá fi ba ilẹ̀ wa jẹ́ ni. Wọ́n gbé e wá láti wá fi sọ wá di atọrọjẹ ni. Ẹ rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tí wọ́n ń lé wọn kúrò nínú oko. Nǹkan tí wọ́n máa ń fi ẹ̀sìn Islam ṣe nìyẹn. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo wa ká tẹríba fún ìran Fúlàní, ká wá di atọrọjẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Àwọn àáfàá kan máa jáde, wọ́n á máa sọ fún yín wípé àdúrà kan wà tẹ́ bá ní láti kà á, àṣírí yín máa máa bò ní. Tẹ́ bá ní láti kà á, owó báyìí ẹ máa máa rí ni, ẹ ní dààmú, nǹkan kan máa máa bọ́ sí ni. Kí ló dé tó jẹ́ pé àwọn nǹkan yẹn wọn ò kà á ní ilẹ̀ Haúsá níbi tí ẹ̀sìn Islam gbilẹ̀ sí, tó fi jẹ́ pé ibi tí ẹ̀sìn Islam bá gbilẹ̀ sí, ibẹ̀ ni ìṣẹ́ máa ń gbilẹ̀ sí? Ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ni. Ohunkóhun tí àáfàá kan bá fún yín pé kẹ́ ẹ lọ kà, ó kàn fẹ́ gbá yín ni. Ẹ̀sìn Islam, ẹ ò lè rí nǹkan gidi kan níbẹ̀ lẹ́yìn kí ó fà wá sẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ kó àwọn ọmọ yín kúrò ní ilé kéwú. Ẹ kúrò nínú ẹ̀sìn Islam. Àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Ẹ̀sìn àwọn Fúlàní ni. Àwọn Fúlàní fẹ́ lo Islam láti tẹ orí wa ba, láti tẹ ìran Yorùbá rì. Ẹ jí, ẹ má sùn. Ẹ padà lọ sílé yín. Àṣà àti ìṣe yín, nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín, òun ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah tẹ rí yẹn kò dá nǹkan kan, Allah ò ṣe nǹkan kan. Gbogbo nǹkan tí wọ́n ń sọ pé Allah ló dá eléyìí, òun ló dáyé, òun ló dọ́run, irọ́ lásán ni, claims lásán ni. Allah ò dá nǹkan kan. Allah ère lásán ni, olúwa ilé Kaaba. Ẹ jí, ẹ má sùn, ẹ kúrò ní ẹ̀sìn Islam, torí wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ṣe kókó. Ẹ má jẹ́ kí wọ́n sọ ilẹ̀ Yorùbá dà bí ilẹ̀ Haúsá ṣe dà. Ẹ̀sìn Islam máa ń sọ àwọn èèyàn di atọrọjẹ ni. Bábíàlà àṣírí ààbò bọ́n ṣe máa máa ṣe nìyẹn. Ẹ jí, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, ère lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Kẹ́ gbọ́rọ̀ lẹ́nu MS Bàbá àti àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n mú ẹpẹ́ lọ sí ọ̀dọ̀ Elédùmarè, wọ́n gba ara àwọn tí wọ́n ń ṣí wa létí, wọ́n fi ṣe ọpẹ́ wọn wípé a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé a ti ní àgbọ́yé. Kẹ́ wá gbọ́rọ̀.
Rí nípa ẹ̀sìn Mùsùlùmí pé ó yẹ kán do more, and I want to Use this as a correction or for them to correct this. Ẹ jẹ́ kí ẹ̀sìn yẹn tètè máa yé wọn láti bẹ̀rẹ̀. One of the reasons tí ó bà mùsùlùmí jẹ́ nìyẹn, ẹ̀sìn yẹn ò ń yé wa because we can't read and understand Quran àti tírà. So àwa kọ̀ máa kọ́ ni kọ́lá Rasulullahi kìíní kan àmọ̀túnmọ̀ ẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh àmọ̀túnmọ̀ ẹ̀. Àfáwọn máa nà wá nà wá nà wá alif kata tẹ́niyà ẹ̀ sọ́dọ̀ àmọ̀túnmọ̀ ẹ̀. We don't know nothing. Àṣà mọ̀ pé à ń kọ́ èdè Lárúbá bẹ́ẹ̀, eventually èdè là ń kọ́, kì í ṣe ẹ̀sìn, because later ni mo ṣe mọ̀ pé èdè Lárúbáwá ni ní táwa ń kọ́ tá a fẹ́ pọmọ kú sí bí bígbà téèyàn ń kọ́ òyìnbó lásán ni. Ọ̀rọ̀ yẹn ò ní effect. Ò bá ka Fátíà, ọkàn pray ni. The same àdúrà tí mo lè gbà ní Yorùbá, mo lè wòye sínú iná iná tẹ́ná kalẹ̀ ká sára fasálì rọ̀bíkà wá ní àná ṣáná ká wọlé ní àmì àbí kò sí nǹkan tó special lórí pé kí n tún ṣẹnu ṣàdúrà fún pé ìbùkún Ọlọ́run, ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọmọ bá yín.
N tẹ́ sọ nìyẹn.
Tí mo sọ kò jù bẹ́ẹ̀ lọ, pé mo kàn súre ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run fún yín ni. Ṣé I understand? Mo fi ń ṣàpẹẹrẹ. So kí ló dé tá àkókò kọ́ àwọn ọmọ wa? Nǹkan tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ á mọ̀wé school náà nìyẹn. Òyìnbó lẹ́ fi ń kọ́ wa, ẹ ṣe kọ́ wa ní Yorùbá kẹ́ ọ̀bí àmì ní mọ̀wé bẹ̀rẹ̀ ń kọ́ wa ní Lárúbáwá, ẹ̀ tí kọ́ wa ń túmọ̀ ẹ̀. Tá bá ti wá dé level kan tá àti ti mọ àwọn nǹkan wọ̀nyí, á ti sún wa.
Gbogbo wa la rí báyìí wípé àwọn tó ń ṣe ẹ̀sìn Islam, wọn ò mọ nǹkan tó wà nú ẹ̀. Èdè lásán ni wọ́n lọ ń kọ́. Wọ́n á lo gbogbo ayé wọn, wọ́n á fi kọ́ èdè Lárúbáwá àti ìtàn àwọn ọmọ Lárúbáwá. Ìdí nìyí ló fi jẹ́ pé nígbà tí à ń ṣàlàyé ẹ̀sìn Islam gangan fún àwọn èèyàn, àwọn èèyàn ní irọ́ ni nǹkan tẹ́ ń sọ yẹn, nǹkan tó wà níbẹ̀ kọ́ nìyẹn, Kùránì ọ̀tọ̀ ni ẹ̀ ń kà, Kùránì tẹ́ ń kà ẹ̀yin lẹ lọ kọ́. Torí pé wọ́n rí wípé àwọn nǹkan tá à ń kà yìí kò yẹ fún ọmọlúàbí. Bẹ́ẹ̀ ẹ̀sìn Islam gangan là ń ṣàlàyé fún àwọn èèyàn yẹn. Àkọ́kọ́, tí wọ́n bá ka Lárúbáwá kankan fún ẹ nínú Quran, má ṣe àmì, torí wípé ẹjọ́ wẹ́wẹ́ lásán ni, ìtàn lásán ni wọ́n ń kà fún ẹ, kò kí ń ṣàdúrà. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, tó fẹ́ tẹ̀lé òfin àti àṣẹ Allah àti Muhammadu, ó máa pààyàn, ó máa máa pa gbogbo ẹni tí ò bá ti ṣe Islam, ó máa máa kórìíra àwọn tí ò bá ti ṣe Islam, torí pé ẹ̀sìn yẹn ẹ̀sìn ìkórìíra ni, ẹ̀sìn àwọn apààyàn ni. Tó bá jẹ́ pé ọkùnrin yẹn, ó máa máa fẹ́ oríṣiríṣi obìnrin, ó dẹ̀ lè máa bá àwọn ọmọ kékeré, kó máa bá wọn sùn, kó máa tìka bọ̀ wọ́n dì. Gbogbo àwọn nǹkan yìí ló wà nínú ẹ̀sìn yẹn. Àwọn ọmọ Yorùbá tó ń ṣe Islam tá a wá ń ka kínní ló ṣe wá ń yà wọ́n lẹ́nu pé, à ṣé nǹkan tẹ́ ń sọ yìí ṣòótọ́ ni? Muhammadu tẹ́ ń sọ tí wọ́n ròyìn fún wa pé ìwà ni wọ́n fi ròyìn Muhammadu, lóòótọ́ ni pé ó jalè? Lóòótọ́ ni pé ó pààyàn? Lóòótọ́ ni pé ó bókùú sùn? Lóòótọ́ ni pé àwọn àǹjọ̀nú bá a sùn, ó bá ọkùnrin sùn? Lóòótọ́ ni pé ó gbé nǹkan ọmọkùnrin ọmọ kékeré Hasan ló gbé sẹ́nu? Ó wá ń yà àwọn èèyàn lẹ́nu pé, ah, gbogbo àwọn nǹkan yìí irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Bẹ́ẹ̀ òdodo là ń sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ ra Quran ní èdè Yorùbá tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tẹ́ ń kà. Tẹ́ ẹ bá fẹ́ kírun, ẹ kí irun yẹn wò ní èdè Yorùbá. Áyà tẹ́ fẹ́ kà lórí irun, ẹ kà lédè Yorùbá. Ẹ wá rí wípé gbogbo nǹkan tẹ́ ń ṣe ṣe lẹ́kọ̀ọ́ ń fi àkókò yín ṣòfò, bígbà téèyàn kàn ń ṣe nǹkan tí ò nítumọ̀ rádaràda, kéèyàn kàn máa ṣòṣì kó dẹ̀ má mọ̀, òun ni ìrun kíkí. Ẹ padà lọ sí ilé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Wọ́n kàn fẹ́ wá fi gba tọwọ́ wa ni. Wọ́n fẹ́ fi da ojú àṣà àti ìṣe wa bolẹ̀, kí wọ́n gbé àṣà àti ìṣe ti Lárúbáwá fún wa, kí wọ́n kó wa lẹ́rú fún ìran Lárúbáwá. Gbogbo àwọn àáfàá tẹ́ rí, Fúlàní ni wọ́n. Ẹ lọ ka ìwé yẹn fúnra ara yín, ẹ má lọ bá àwọn àáfàá. Àwọn àáfàá máa parọ́ ni. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè.
Ọ̀tọ̀ ní pé kó ráàánú gbà, bóyá òun jẹun òun mu, àánú kan nìyẹn. Àwọn àánú kan wà tí ò lẹ́gbẹ́, a máa gbàdúrà yẹn. Ṣùgbọ́n eléyìí ṣẹ́rí, ẹ máa gbàdúrà fún Sunday Igboho, torí Yorùbá ò lè never ronú. Ohun tí Yorùbá ò dẹ̀ fi ní never ronú ni wípé ìjẹkújẹ ò ń jẹ́ kí Yorùbá ó gbọ́n. Tí Yorùbá bá ti róúnjẹ jẹ, bá ti róbìnrin gbé àbùṣebùṣe, Yorùbá ò ronú ọ̀la. Yorùbá tó bá ń wá alágàbàgebè, ọlọ́tẹ̀, alábòsí èèyàn, Yorùbá ni. Kò sẹ́ni tó wá mọ Yorùbá mú bí kò ṣe Haúsá. Wọ́n mọ̀ pa gọ̀. Haúsá lówó, owó ló máa fi ń tan Yorùbá. Àwa ta ọjọ́ ọ̀la wa fún àwọn Haúsá. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ lè máa dàgbà kínú Ádámù máa bàjẹ́. Wọ́n ń wọ ìlú wa nílẹ̀ Yorùbá, wọ́n ń kó wa lọ sínú igbó, wọ́n ń gba owó lọ́wọ́ wa. Àwọn àgbẹ̀ ò lóko mọ́.
Àwọn ìyá tó ń ṣe gàrí, wọn rí gàrí ṣe mọ́. Oúnjẹ lè koko, ata wọn, ata tá à ń jẹ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ló ti ń kó wá. Ṣáwa kì í gbé ata nílẹ̀ wa tó ń so ni? Àlùbọ́sà a lè gbé nílẹ̀ wa kó wù. A ní èso, a ní ọ̀gẹ̀dẹ̀. Most of the fruit, nǹkan bẹ̀ lọ́wọ́ yìí, ilẹ̀ Haúsá ló ti ń kó wá. Ẹ̀rù ti bà wá, a lè lóko mọ́. Sunday Igboho wá jáde, ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé ẹnu ló ń ṣe. Ẹ ṣáà ń tà á fún àwọn Fúlàní, ẹ ń tà á fún àwọn Haúsá. Yorùbá sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ẹlòmíì. Ọjọ́ tẹ́ ẹ bá ti rorí, ọjọ́ ìlẹ̀ màgbọ́n. Yorùbá ò dẹ̀ lè never rorí. Yes, a lè never rorí. Ṣèbọ́ kọ́ tiẹ̀ sùn tiẹ̀ mọ́jú. Sunday Igboho sùn tìyàwó ẹ̀ wà nínú igbó. Ó tiẹ̀ jọ́lẹ̀ kò jọ́lẹ̀, ẹ tiẹ̀ encourage ẹ̀, ẹ encourage ẹ̀. Ẹ wá fẹ́ ta ẹ ráwọn ọmọ Fúlàní tó kan tó bàtẹ ẹsẹ̀ Sunday, wọ́n ṣẹnu wóróworó sí Sunday. Èyí náà wá ń comment. Ah, bó o bá tara ní ẹ lọ́pọ̀, o ò ní ríra lọ́wọ́n. Ìwà abirú Sunday Igboho wájẹnu family ẹ ló ti jáde, wàá máa yẹ̀yẹ́ ẹ̀. Lóòótọ́ kò kàwé, kò ní bàbá, kò ní bàbá kankan tó jẹ́ olówó nínú ìlú, ṣùgbọ́n ìlú yìí labi sí ibì kan lórúkọ ti máa ń bẹ̀rẹ̀. Encourage ẹ, ẹ encourage ẹ, ẹ má discourage ẹ. Ó mọ̀ ṣe o, kò mọ̀ ṣe o, ẹ sà àánú kan ni ẹ. Àmàlà freedom fighter, ẹlẹ́jọ́ ni, ẹlẹ́nu ni, nǹkan ò tí ì dá wa àti ẹ̀ papọ̀ rí. Sórí ọwọ́ ẹ̀ tó fi ń comment yẹn, ó lè ṣeé ṣe kó padà kó bá ẹ. Ṣọ́kọ títí ẹ tó ń ṣe security tí ò ní bọ́ lọ́wọ́, tó mú kóńdó dání, òun ló fẹ́ kọ́kọ́ lọ́kọ́ lọ báwọn Boko Haram jà. Ìbáwọn ọmọ títí ẹ lọ sọ pé kọ́ máa lọ ṣe protest yìí, protest lásán ló ní kọ́ máa lọ ṣe o. Ọmọlọ́mọ tiẹ̀ ń jáde, ó tiẹ̀ ń tiraka. Tá a bá nírú ẹ̀bí mẹ́ta nílẹ̀ Yorùbá, ṣé wọ́n á dún màwúrú mọ́ wa? Jòkó síbẹ̀. Àwọn ìyá tó wà lábúlé ni wọ́n ti ní kọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ yìí. Oko Parkinson, àwọn màálù ló ń jẹ́ yẹn náà nice. Haúsá ló ń sin màálù, àwa là ń rà jẹ. Bá a ṣe wúrẹ́ ládùúgbò, wọ́n wá jí kókílẹ̀ tó mọ́. Bá a ṣe dìyẹ ládùúgbò, tó bá jáde lọ, wọn padà wọlé mọ́. Kí ni Yorùbá fẹ́ jẹ? Wọ́n á fún yín pa tẹ́bi ó fi pa yín kú. Ẹ padà lọ tọrọ oúnjẹ nílẹ̀ Haúsá ni tí ẹ bá ti apply wisdom. Àti president wọn ò ṣe dáadáa. Ẹ mú nínú àwọn tó fẹ́ jáde president yìí, ẹ mú ẹni tó já wá. Èwo ló sọ̀nà ọmọ jókòó tì mí? Ìkànjẹ eru, ìkànjẹ yẹ̀pẹ̀. Èmi ò support ìjọba kankan, torí bára ṣe ní ẹ lára ni èmi náà. Nǹkan tó ń ṣe ẹ́ ń ṣe èmi náà. Ṣùgbọ́n mo kàn tí ẹ wo Nàìjíríà pé ta ni ẹ olóòótọ́? Ọmọ kékeré ta bí lẹ́nìí, tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ wípé tó o bá di gómìnà lọ́la, kí ló fẹ́ ṣe? Á ní mo fẹ́ lọ kówó jẹ. Yes, ẹ wo iye owó tí wọ́n allocate fáwọn local government. Ẹ wo gbogbo ọ̀nà wa bó ṣe rí. Níbo ni wọ́n kó billions of money tó ń bọ́ sọ́wọ́ local government? Níbo ni wọ́n ń kó sí? Àbí Tinubu náà ló tún ṣe local government? Ẹ wo gbọ́nù Èkó ṣáwà yìí, àwa ṣe Ọlọ́run ni. Ẹ wà àdúgbò tá à ń gbé, ẹ wo títì bó ṣe rí. Bọ̀ ìjọba lè mú land use wá, ìjọba lè mú tenement rate wá, LASBA lè ṣiṣẹ́, LASCAB lè ṣiṣẹ́, ṣùgbọ́n àti ṣe ọ̀nà fún wa, kò síná, kò sómi, kò sí good road. Ẹni ká wá sọ land use, kí láǹfààní ẹni tá a fi jọ ìyàwòdì tí ò lè gbẹ́dìyẹ? Sórí ìnira lẹ́ẹ̀bà jáde láyé tẹ́ ẹ̀ bá stop gbogbo ìyà tẹ́ fi ń jẹ wá yìí. A lè rìn lálẹ́ mọ́. Ìta tí ń dálágo 10 ní ìsìn, torí mọ́tò ajínigbé alẹ́ ló ń ṣiṣẹ́ pẹ̀lú ìdájí. Àwọn tí ò dẹ̀ ní mọ́tò pọ̀ jẹ́ tó ní mọ́tò lọ. Gbogbo ẹ̀ wá balance. Mo lọ síbi kan ní Sùúrùlérè lánàá, 1 out of 24 hours, àwọn ń lo náà 23 hours. Àwọn akọ́dẹ̀ wà nù ayé yìí nínú Èkó yìí, over 20 something years làwọn ti ń pín náà 3 days on, one day off. Now, nínú 3 days on wa, tá a bá nínú 2 hours, a máa ń sọ pé fọlọ́run ni. Àwa ò wá ná láti fi ṣe nǹkan kan ládùúgbò wa, ká ṣáà pọ́ǹpù omi, torí kò sí kànga lù mọ́. Ẹ̀yin dá wọ́ọ̀kì yà yìí fún wa, ẹ borí ibú jáde láyé ni, because I don't see reason why tó jẹ́ pé ìjọba fi síbì kan ju bì kan lọ. Ìgbàjọba yín lẹ́dẹ́ lẹ́dá band A rẹ̀, band B, band C, band D. Mo bẹ̀rẹ̀ band táwọn àwọn ní band Z. Ẹ̀ ní soríire. Ah, Nàìjíríà, ìlú mi ọ̀wọ́n, ìlú apanilẹ́kúnjayé, ìlú tí táníkà ò lẹ́nu láwùjọ, ìlú títọ́ ọmọ táníkà ò tó ń rí bí ẹni tí ò jẹ́ nǹkan kan nínú ayé. Ìlú mi ọ̀wọ́n. Ah, alẹ́pọ̀ àrẹ́pọ̀lò. Ah, gbogbo nǹkan àwa tó ń fún yàn níná, a tún rìn inú òkùnkùn. Nàìjíríà, jàǹbá tà fún jàǹbá. Mo tiẹ̀ wò ó, tẹ́ bá fẹ́ ṣe campaign, kí lè fẹ́ fi campaign fún wa? Kí lè àṣeyọrí yín? Coastal Road, Coastal Road làṣeyọrí tó ní ìmọ̀ nǹkan tí bá lọ wá lọ́nà coastal, ìran mi ò sílẹ̀ yíbò. Ẹ́ ó mà ṣe o, erí mà kú sílùú àìlọ́bẹ̀ o. Ah, ẹ gbàdúrà yìí. Olúwa, ara ni mí, fara dẹ̀ mí.
Ṣí wa létí, wọ́n fi ṣe ọpẹ́ wọn wípé a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé a ti ní àgbọ́yé. Ẹ má gbàgbé láti bá wa pín, ẹ má gbàgbé láti fi comment sí náà sílẹ̀. Ojú tẹ bá fi wò